Ejò ló ń jẹ ejò níyà, ló ń fi ikú pa wọ́n òwì o. Tọ́ka bá ṣíwájú o, tèrè tẹ̀lé, tí paramọ́lẹ̀ tó tún bá tẹ̀lé. Ọlọ́dẹ náà dá tá a dojú kọ wọ́n, ẹ̀tẹ́ ló máa bá bọ̀. Tọmọ Ọ̀yọ́ bá tẹ̀ lọ́mọ Ògùn, tọmọ Oǹdó bá tẹ̀ lọ́mọ Èkìtì, tọmọ Kogi àtọmọ Kwara tán bá fún ṣọ̀kan, ohun gbogbo máa dẹ̀rọ̀. Gbogbo ẹgbẹ́ ta ní pátá tó jẹ́gbẹ́ Yorùbá, tí bá ní máa dákọ̀, ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́ tó rápọ̀ gan tó jọ̀bọ̀ Odùduwà, torí oríṣiríṣi ẹgbẹ́ ló wà. Òmìnira ló yẹ wá, ó dẹ̀ máa tẹ̀ wá lọ́wọ́ tá bá ṣe ra wa lóṣùṣù ọwọ́. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá o ló jẹ wá lógún òwe ìpínlẹ̀ wíná. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá o ló jẹ wá lógún àsìkò. Ṣàníjì lórúkọ tèmi, mo wí tó. Yorùbá, òmìnira Yorùbá ló jẹ wá lógún, àsìkò ti tó.
Ẹ ti bọ́ sójú ẹ̀. Ọmọbóríowó Media, ìkànnì tó kún fọ́pọ́ pẹ̀lú òye. Ọmọbóríowó Media, àròjinlẹ̀ ìkànnì. Ọmọbóríowó Media tó ń ti gbáǹkọ́ gbé ọ̀rọ̀ tó ń ta ní jí. Ọmọbóríowó Media fáwọn ètò àgbọ̀fikọ́gbọ́n. Ọmọbóríowó Media, ètò ọrọ̀ ajé. Ọmọbóríowó Media, àṣà àti ìṣe Yorùbá pọ́nbélé. Ọmọbóríowó Media, orin ilẹ̀ wa. Ọmọbóríowó Media, eré ìgbàlódé. Ọmọbóríowó Media, iṣẹ́ àgbẹ̀. Ọmọbóríowó Media, ètò ọ̀gbìn. Ọmọbóríowó Media àti eré ayò. Ọmọbóríowó Media, bó ṣe lálẹ́. Ọmọbóríowó Media, bó jẹ́ lọ́sàn-án. Ọmọbóríowó Media, ìyálẹ̀ta tàbí nídàájí. Ọmọbóríowó Media, àti ọmọdé àti àgbà, tọ́ba tìjòyè, gbogbo oníṣẹ́ ọwọ́ àti akọ̀wé, ọmọ ẹ̀kọ́ṣẹ́ àti ọmọlé ìwé tó fẹ́ mọ tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáńlá ayé, ẹ máa wo Ọmọbóríowó Media. Ọmọbóríowó Media, ẹ máa wò ó, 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 ẹ máa wo Ọmọbóríowó Media. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí tẹ́ ẹ bá ní nǹkan tẹ́ ẹ fẹ́ ká bá yín polówó, ẹ lè kàn sí wa látòrí +971 503 430 843 tàbí +234 803 438 5089. Ọmọbóríowó Media, ìkànnì tó dúró tán fáṣeyọrí ọmọ Yorùbá pátápátá. Ẹ ti bọ́ sójú ẹ̀. Ọmọbóríowó Media, ìkànnì tó kún fọ́pọ́. Gbogbo àwa Yorùbá Nation Youth lẹ́yìn àti lókè òkun, lábẹ́ àkóso olórí ọ̀dọ́ wa, Prophet Ayọ̀délé Ológunlolúwa àti Comrade Omeyo, ń fi tìfẹ́tìfẹ́ àti ìṣọ̀kan pé gbogbo ọmọ Yorùbá síbi ìfilọ́lẹ̀ àtẹ ìjọba Yorùbá, Ìjọba Yorùbá website tó wà fún àwọn ọmọ Yorùbá ní tilé toko, dúró fún ìtọ́ni lórí ẹ̀tọ́ wa àti ohun tó yẹ fún wa láti máa ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́. Bákan náà ni lórí Ìjọba Yorùbá website láti ti mọ ọ̀kan ọ̀jọ̀kan ìlànà ètò nípa ìṣèjọba ilẹ̀ Yorùbá tó ń bọ̀ dẹ̀dẹ̀, bí ọ̀rọ̀ nípa ọmọ ìlú àti ìgbéyàwó ilẹ̀ wa, ètò ààbò ní ilẹ̀ Yorùbá pátá, ìwé ìgbélú wa, ọ̀rọ̀ nìkẹ́rìndò tó ń ti ìwé ìrìnnà fún ìwọléwọ̀de ilẹ̀ wa, ètò tó yanrantí fáwọn òṣìṣẹ́ aṣọ́bodè tó ń ti bóde wa, ètò tó tọ́ fáwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ àti àwọn tó ti fẹ̀yìntì níbi iṣẹ́ ọba. Pábánbárì ẹ̀ lọ̀rọ̀ nípa owó ilẹ̀ wa tó ń ti dájọ́ òdodo tó wà ní ilẹ̀ wa, iṣẹ́ lọ́pọ̀ yanturu àti ètò ọrọ̀ ajé ilẹ̀ wa tó ń tọ́ka ọ̀jọ̀kan ìlànà amáyédẹrùn gbogbo tá a ti là kalẹ̀ fún orílẹ̀-èdè Yorùbá tó ń bọ̀ láìpẹ́, láìsí tàbí ṣùgbọ́n kankan. Nípa Ìjọba Yorùbá website yìí, ní orí ìbéèrè kan tí ò ní ìdáhùn tààrà sí lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tó ń tẹ̀tọ́ ìṣèjọba nísọ̀rí nísọ̀rí, security, ministry lọ́lọ́kan ọ̀jọ̀kan, economy and our culture as well. Ètò bá a ṣe fẹ́ ṣe wọ́n àti ohun tá a fẹ́ ṣe nílẹ̀ wa, what we intend to do and how we are going to achieve them. Kódà lẹ́yìn tó fi dọ́rọ̀ ètò àgbẹ̀ tó jẹ́ iṣẹ́ ilẹ̀ wa. Lẹ́ẹ̀kan sí i, akíwa kú ìpalẹ̀ Mọ́ ìjọba Yorùbá website ọkọ̀ mẹ́rin zoo 812. Nígbà tí passcode sì jẹ́ 039146. Olùfilọ́lẹ̀ àgbà ọjọ́ náà ni bàbá wa emeritus Ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, tí olóyè Májàsọ́lá Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, Architect George Akínọlá, Mr Káyọ̀dé Ẹ̀mọ́lá, gbogbo ọmọ ẹgbẹ́ Yorùbá World Media pátá, Yorùbá Independent Media àti gbogbo ọmọ Yorùbá pátápátá, home and diaspora, jẹ́ àlejò pàtàkì ọjọ́ náà. Fàlàyé síwájú sí i, ẹ kàn sí +44 7909183 tàbí kẹ́ pè +234 703 717 3355. Bákan náà ní ẹ lè pè +1 803 846 1116. Ẹ mọ́ gbàgbé wípé bí ìfilọ́lẹ̀ ìjọba Yorùbá website tó ń bọ̀ yìí, gbogbo wa là ń retí ń bẹ̀ o. Olùkéde, Yorùbá Nation Youth ní tilé toko. Gbogbo àwa Yorùbá Nation Youth lẹ́yìn àti lókè òkun lábẹ́
This is good news to all. But first of all, write this number down: 1-845-293-8937. You will get through to Divine Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruises.
Wow!
The USA Work Permit Visa allows you to legitimately work anywhere in USA once you arrive.
Interesting.
Call Divine Travels and Tours, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravelstours5@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable.
Ayé tuntun là ń wá, ayé tuntun là ń fẹ́ o. Bàbá lókè, bàbá lókè ṣe fún wa, ayé tuntun là ń fẹ́. Ayé tuntun là ń wá, ayé tuntun là ń fẹ́ o. Bàbá lókè, bàbá lókè ṣe fún wa, ayé tuntun là ń fẹ́.
Kéré o, kíkù ilé gbọ́ kó sọ fún toko, káàdán gbọ́ kó rò fún bẹ́ẹ̀. Olúwa Lẹ́dùnmarè ló rán wa sí gbogbo ènìyàn wípé òun ti bẹ̀rẹ̀ ayé tuntun láti 2024 tí ó sì parí ní 2030. Ayé tuntun, ẹ jẹ́ àjọjó, ẹ jẹ́ àjọyọ̀, ẹ jẹ́ àjọyọ̀.
Ayé tuntun là ń wá, ayé tuntun là ń fẹ́ o. Bàbá lókè, bàbá lókè ṣe fún wa, ayé tuntun là ń fẹ́.
Tẹ́ ẹ bá gbàgbé wípé Olúwa ti sọ àsọtẹ́lẹ̀ fún wa ní orí 21 níbi tó ti ròyìn ayé tuntun, pé ayé tí kò sí ẹkún, ayé tí kò sí òṣè, ayé tí kò sí ìyà kankan fún wa nínú ẹ̀. Bákan náà ló ti kọ ìwé ayé tuntun rẹ̀ fáyé tí orúkọ rẹ̀ ń jẹ́ Natural World Restoration fún gbogbo ènìyàn láti kà.
Ayé tuntun là ń wá, ayé tuntun là ń fẹ́ o. Bàbá lókè, bàbá lókè ṣe fún wa, ayé tuntun là ń fẹ́.
Natural World Restoration, ìwé yìí kún fún àwọn àlàyé nípa bí a ṣe lè ṣe ètò ìlú, orílẹ̀-èdè àti àgbáyé, bí ìjọba ṣe gbọdọ̀ mú ìṣẹ́ kúrò láwùjọ. Bákan náà lẹ́tùn máa rí kà nínú ẹ̀ ọ̀rọ̀ ìgbéyàwó àti ẹbí, ọ̀rọ̀ ẹ̀sìn, ìdájọ́ òdodo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ mọ́ gbàgbé wípé ọ̀fẹ́ ni ìwé yìí bá dé.
Ayé tuntun là ń wá, ayé tuntun là ń fẹ́ o. Bàbá lókè, bàbá lókè ṣe fún wa, ayé tuntun là ń fẹ́.
Ẹ̀yin ará gbogbo, ó ṣe pàtàkì fún wa láti máa gba àdúrà kí a sì kọ ẹ̀ṣẹ̀ wa sílẹ̀, ká jíjẹ́ ọ̀tun sí òfin 10 tí Elédùmarè fún wa, nítorí wípé òfin 10 yìí ni Ọlọ́run yóò lò láti gbà wá sínú ayé tuntun. Ìdáyépadà sí ìpìlẹ̀, Natural World Restoration lórí African Read App. Kájíjọ kà á.
Là ń wá, ayé tuntun là ń fẹ́ o. Bàbá lókè, bàbá lókè ṣe fún wa, ayé tuntun là ń fẹ́.
A dúpẹ́ fún Olódùmarè, ọba tó ní èmi àti yín, Ọlọ́run tó dá wa, Ọlọ́run ọba tó ní wá, ọba tó mọ̀ wá, ọba tí ọlá ẹ̀ tó tóbi tó, ọba tí ọlá ń bẹ fún. Ọba yìí, òun náà ni èmi àti yín ni yóò máa fi ọpẹ́ àti ìyìn wá fún lọ́jọ́ tòní, torí pé kò sí ẹnikẹ́ni tí a lè fi ọpẹ́ tàbí ìyìn wá fún bí kì í ṣe Ọlọ́run Elédùmarè, ọba tó ní kí èmi àti yín, tó ní kí a jọ máa bẹ lónìí. Yorùbá bọ̀, wọ́n ní ọ̀bẹ ní bẹ́sù, àtẹ́lẹsẹ̀ a máa bẹ̀nà. Wọ́n ní ọwọ́ a máa túmọ̀ ẹnu, wọ́n ní gbòǹgbò ọ̀nà ìyẹn a máa tú ìmọ̀ ẹsẹ̀. Wọ́n ní ìmọ̀ tú ìmọ̀ jọ ẹni, wọ́n ní kò kì í dalẹ̀. Olódùmarè òun nìkan ni ọba tí ọpẹ́ àti ìyìn wa tí ó tọ́ fún, torí pé òun náà ni ọba tó dá èmi àti yín. Lọ́jọ́ tòní, èmi àti yín látúnjọ máa jọ ṣe tí gbọ́ngbọ́n dẹ̀ kan sí lágbára Olódùmarè. Ẹ̀yẹ́ ṣàwà kan fìdílé, ẹ jẹ́ kí èmi àti yín, ẹ jẹ́ kí a jọ tún mú nǹkan lẹ̀ lónìí. Kí làwọn tí mo mú wá fún wa lónìí? Eléyìí òun náà ni yóò mọ̀ jẹ́ ètò eléyìí tí a jọ ṣe lónìí. A wá wò wípé ǹjẹ́ òde Nàìjíríà, ǹjẹ́ ó ń dá sí ni àbí ó ń bàjẹ́ sí? Ǹjẹ́ àwọn tí wọ́n sọ wípé a ò ní ìjọba, ó yẹ kí gbogbo wa ká ti padà pé níṣe là ń lọ, ǹjẹ́ wọ́n jẹ̀bi bí? Ǹjẹ́ ọ̀nà tá a tún lè gbà láti lè fi kápá ìjọba nínú ìwà àti ìṣe wọn àti ìdàlúrú àti ọ̀bàyéjẹ́ àti ìfitipátipá gba ẹ̀tọ́ èèyàn kúrò lọ́wọ́ èèyàn eléyìí tí wọ́n gùn lé yìí, ǹjẹ́ ọ̀nà tí ó tún dáa tí èmi àti ẹ ta lè gùn lé tàbí ta lè tẹ̀lé ni? Káì, àwọn nǹkan wọ̀nyí òun náà ni èmi àti ẹ ó máa yẹ̀wò lónìí. Látara bẹ́ẹ̀, a ó rí aburú tó ń bẹ nínú orílẹ̀ Nàìjíríà gan fún ara rẹ̀ gan lọ́tọ̀, pé Nàìjíríà gan fún ara rẹ̀ o, ibi tí aburú wọn dé dúró ibí yìí ni. Látara eléyìí, yóò lè jẹ́ kí èmi àti ẹ, yóò lè jẹ́ ká mọ̀ wípé a ní orílẹ̀-èdè, níṣe ni a ṣì ìlú yàn, níṣe ni a ò ní ìlú tí a lè pè ní orílẹ̀-èdè tiwa. A wá wò wípé ǹjẹ́ lóòótọ́ lóòótọ́ fún gbogbo àwọn tó sọ wípé ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á máa lọ yìí, ṣé ohun tí wọ́n ń jà fún àti ohun tí wọ́n ń pè fún, ṣé bó ṣe rí nìyẹn? Àwọn tí wọ́n ń pè fún ìjàngbara wípé ẹ jẹ́ kí á kúrò, ẹ jẹ́ ká kúrò, ǹjẹ́ wọ́n rí sọ àbí wọ́n rí sọ? Ǹjẹ́ ọ̀nà tí wọ́n ń gbà sọ pé ẹ já kúrò yìí, ǹjẹ́ wọ́n sọ́dà àbí wọ́n sọ́dà? Èmi àti ẹ lájọ wá wò wípé ṣé n tí àwọn wọ̀nyí, ṣé n tí wọ́n ń sọ yìí, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí lóòótọ́? Ṣé ó dáa? A jọ wá gbé yẹ̀wò. Tá a bá jọ wá gbé yẹ̀wò, tá a bá jọ wá wò ó, tó bá wá jọ yé ara wa pé n tá a jọ ń ṣe yìí, ohun tó tọ́ àti tó tọ́ ni. Tí èmi àti ẹ, tá a bá jọ fi ojú sùnùkùn Jẹ́ ká mọ̀ pé lóòótọ́ àti lódodo o, àwa àti wọn la jọ nílùú, kì í ìlú yìí ò kì í ṣe fún èèyàn kan. Ǹjẹ́ wọ́n ṣe tán? Ǹjẹ́ àwọn wọ̀nyí, ǹjẹ́ wọ́n ṣe tán láti gbà wípé ìran Yorùbá Tí a ní ọrọ̀, níbi tá a ní ọrọ̀ dé, níbi tí a ní ọlá dé, níbi tí ògo àti ìyìn wa níbi tó tàn dé, àwa gangan ló yẹ kí wọ́n máa pè ní ọmọ Yorùbá tòótọ́. Àwa gangan ló yẹ ká dúró gẹ́gẹ́ wípé orílẹ̀-èdè tiwa yìí, a fẹ́ kó wá sí ìmúṣẹ. A fẹ́ kí ẹnikẹ́ni kó jẹ gàba lé wa lórí. A fẹ́ kí ẹnikẹ́ni kó sọ fún wa pé bá ṣe rìn ní Nàìjíríà lónìí. Tí àwọn kan bá ń gbìyànjú àti jà fún ìlú wọn, tí wọ́n jẹ́ ọmọlúwàbí, tí wọ́n jẹ́ ẹni tó ṣe dára láwùjọ, tí wọ́n jẹ́ ẹni tí ó fọkàn tán ìlú ẹ̀, tí wọ́n jẹ́ ẹni tó gbà pé kò sí ìlú kankan lẹ́yìn ìlú tí wọ́n ti bí wọn, tí wọ́n gbà pé ìlú àwọn ò gbọdọ̀ parun, àwọn ní ìjọba máa ń ta lófò, àwọn ní ìjọba máa ń bayé wọn jẹ́, àwọn ní ìjọba máa ń rán lọ sí oko dé tòrutòru. Àwọn wọ̀nyí ní ìjọba orílẹ̀ Nàìjíríà wọ́n máa ń sọ lóko. Ṣùgbọ́n tí a bá rẹni tó jẹ́ onírọ́, tó jẹ́ ẹni tó lè ta ilẹ̀ kan fún èèyàn mẹ́fà, tó jẹ́ ẹni tó lè ṣòwò ìlú báṣubàṣu, níṣe ni ìjọba, tàbí tó jẹ́ àpànìyàn, níṣe ni àwọn ìjọba yìí, níṣe ni wọ́n máa ń pọ́n wọn lé lọ́pọ̀lọpọ̀. Kódà wọ́n á tún máa fún wọn ní national honour pé àníṣe ìwọ deserve ṣé OFR àbí kìnnìkan ni wọ́n ló deserve ẹ̀, because wọ́n ti rí ọ wípé ìwọ gangan ni ẹni tó lè, ìwọ gangan lẹni tó deserve láti wà nípò corruption yìí. Látara bẹ́ẹ̀, Nàìjíríà ní ọrọ̀, ọrọ̀ tó jẹ́ wípé àwọn ìlú mi ò ní, Nàìjíríà ní ọrọ̀ tí àwọn kan tí wọ́n ní, orílẹ̀ Nàìjíríà ní. Ṣùgbọ́n àwọn wo ni wọ́n ń lu ọrọ̀ yẹn lónìí? Àwọn wo ni wọ́n sábà lórí ọrọ̀ yẹn lónìí? Àwọn wo ni ọrọ̀ yẹn ló wúlò fún lónìí? Àwọn wo ni wọ́n ń jàǹfààní ọrọ̀ yẹn lónìí? Àwọn wo ni ọrọ̀ ọ̀hún, àwọn wo gan ni wọ́n ń lò ó ní òní? Ọ̀nà wo ni wọ́n sì ń gbà lò ó? Ǹjẹ́ wọ́n ń lò ó ní ọ̀nà tó tọ́ àti ọ̀nà tó yẹ? Ǹjẹ́ àwọn ọrọ̀ wa yìí, ṣé kìí ṣe àwọn kan ni wọ́n dúró tí wọ́n jẹ gàba lé lórí? Ṣé kìí ṣe àwọn kan ni wọ́n dúró tí wọ́n ń gba ọrọ̀ ọ̀hún, tí wọ́n ń kó ọrọ̀ ọ̀hún, tí wọ́n ń kó sí àpò tiwọn, tí ó jẹ́ ohun ìní tí wọ́n fi ń ṣe ohun ìní tiwọn, tí wọ́n fi ń ṣe ohun tó jẹ́ ohun ẹ̀tọ́ tiwọn? Àwọn kan ní, àwọn kan ni wọ́n jẹ gàba lórí ọ̀rọ̀ yẹn lónìí, tí àwọn ń lò fún ọrọ̀ tiwọn, tí àwọn ń lò fún ohun tí àwọn fẹ́ jẹ, tí àwọn ń lò fún ohun tí àwọn mọ̀ pé àwọn ní láti lò, àwọn ń lò fún ọrọ̀ ajé tiwọn ni. Wọ́n á lò ó fún àti ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n á lò rárá. Ha, ẹ wò ó, ọ̀rọ̀ yìí bí wọ́n ṣe ń lò yìí, tí àwọn yìí jẹ gàba lé lórí yìí, ṣé ohun tó tọ́ àti ohun tó yẹ ni? Ṣé lóòótọ́ lóòótọ́ ọ̀nà tó yẹ ká gbà láti fi ìyà jẹ ìyà jẹ ṣóun ní? Oshiomhole ṣàlàyé, ó ní tí ẹ bá rí àwọn tí wọ́n ń ṣe bunkery, ẹ mú wọn, ẹ sọ fún wọn wípé bunkery tí wọ́n ń ṣe yìí o, èmi inú wọn gan ẹ̀ ń pa wọ́n, èmi inú wọn ẹ̀ ń dẹ́nu wọn légbodò. Ṣùgbọ́n àwọn kan ni wọ́n ń jí epo wà yìí, àwọn kan ni wọ́n ń wa epo ilé àwọn, àbí ni wọ́n ń wa gold illegal mining. Àwọn tí wọ́n sì ń wa gold illegal mining yìí, àwọn tí èmi àti ẹ tá a mọ̀ ní, àwọn tá a mọ̀, àwọn tó jẹ́ pé wọ́n ti gbà kan jẹ́ òṣìṣẹ́ ìjọba rí, àwọn tó jẹ́ military wà nù wọn, àwọn tó jẹ́ politician wà nù wọn tí wọ́n ti retire, àwọn president náà tún wà nù wọn tí wọ́n sì wà nínú ìjọba, àwọn ọba wà nù wọn, àwọn ìjòyè wà nù wọn. Oshiomhole ní gbogbo wa la mọ̀ wọ́n, a dá wọn mọ̀, a dá àwọn ọ̀bàyéjẹ́ yìí mọ̀, a mọ̀ wọ́n, a mọ irú èèyàn tí wọ́n ń ṣe, a mọ irú èèyàn tí wọ́n jẹ́.
Ṣùgbọ́n ó ṣòro fún wa láti mú wọn, ó ṣòro fún wa àti gbé ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀. Ẹ jẹ́ kí èmi àti yín, ẹ jẹ́ ká jọ lọ gbọ́ ohun tí Oshiomhole, ohun tó sọ nípa àwọn ọmọ yìí. Lẹ́yìn náà, wá padà wá, a wá jọ jókòó, a tún wá yànnà pé ǹjẹ́ orílẹ̀ Nàìjíríà tó lè dàbí pẹ̀lú àwọn nǹkan tí èmi àti ẹ fẹ́ gbọ́ lónìí? Ǹjẹ́ àwa tá à ń pariwo wípé Yorùbá Nation la fẹ́, Biafra Nation la fẹ́, ǹjẹ́ a jẹ̀bi? Ẹ rí i pé kò sí ẹnikẹ́ni tó jẹ̀bi nígbà tí ìjọba bá ti kùnà láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú. Kò sí ẹni tó jẹ̀bi nígbà tí ìjọba bá kùnà láti rí i pé òun ṣe ètò ìgbáyé gbádùn fún àwọn ará ìlú. Kò sí ẹni tó jẹ̀bi nígbà tí ìjọba bá ti kùnà láti rí i pé òun ṣe ètò tí àwọn ará ìlú fi lè wà ní ìfọ̀kànbalẹ̀ fún àwọn ará ìlú. Oníkálukú ni yóò gbìyànjú àti kúrò nírú ìlú bẹ́ẹ̀ láti tàpá láti bọ́ sí ìlú míì tàbí kí wọ́n pè fún pínpín orílẹ̀-èdè bẹ́ẹ̀ sí yẹlẹyẹlẹ, eléyìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ Nàìjíríà lónìí. Jẹ́ kí èmi àti yín ká jọ lọ wo fídíò yìí.
There is no question in my view, and I come from an area where you have, like you rightly said, sir, there is hardly any part of Nigeria where you don't have solid minerals, even in the South-South. But what I observe, whereas the federal government is ruthless with people who are doing illegal oil bunkering, and they deploy JTF to deal with those involved in illegal bunkering. When it comes to illegal mining of solid minerals, the federal government changes. It's like using different standards. And I'm very angry about that. Because if we have to fight, deploy army, even to kill for anyone who is involved in illegal bunkering of oil, and you deploy JTF, a combination of army, police, air force, everybody. Why are we allowing illegal mining in many parts of the country that is going on? And they are being mined by retired generals, and we know them. Yes, we know them. Nobody can pretend he doesn't know them. I did a letter to General, to retire former President Buhari, because somebody I sent to go and conduct a primary somewhere reported back to me, a retired general of Northern Extraction told me that, "Look, Adams, you are worried about the challenge of conducting primaries in Zamfara. The challenge you see is there is far more than that. And if it's not dealt with, Nigeria will not know peace in parts of the country. And this gold go all the way through the belt, all to Kaduna. And it up to, yeah, correct. And he told me that those involved in this illegal mining, they use choppers. They procure arms exactly the same way as our military were doing in the South-South. They give them arms. They use choppers to come and cut away the gold. And they take them out of this country and make billions of US dollars. And the federal government is not doing what it should be doing. I took this letter to the former president when I was national chairman of APC. And I said, "Call the general to give you more brief." In fact, what is happening or what subsequently happened in that part of the country was exactly what the general told me was going to happen. Because these guys have been weaponized by the illegal big men who deployed them. And the weapon is meant to protect the Chinese and other foreigners who they actually employed to carry out the mining. And on occasion, they use the same weapon to carry out banditry, kidnapping, and all of the terrible things that are going on. Chief of Committee Chairman of Defense Staff, tell the defense I said so. That, yeah, that some retired military officers, army officers are involved in it. The day we can't tell the truth, this country cannot flourish. We can't change our, you know, when it affects our people, we are at our best. We talk strong. Some other people appear to be above the law.
That is what is going on with solid mineral. It is not that we don't know where it is. We have a whole survey of where we have what across the length and breadth of Nigeria. We also know, I mean, everybody complaining about certain people from certain nationalities. How they got here, even as we are talking now, they are doing those illegal mining. And those guys are getting richer when Nigeria state is getting poorer. But we carry the consequences of banditry, kidnapping, and other thing, which these on illegal armed men, which they equip. Sir, who can afford to buy a chopper to land in an illegal mining site, cart away gold, return to certain, and then on the way to airport, bam, take them out of the country? This is happening. So I agree with you, but my position is that we shouldn't, as senators, be lamenting. As senators, we should fix the problem. We should tell the executive, you must deploy exactly the same force that you deploy against illegal oil bunkering. That same force should be deployed to deal with criminals who are money. When I say criminal, it can be a retired general, it can be a retired permanent secretary, it can be a retired trade unionist or a retired labor leader. Whoever is involved, they should be dealt with. Let Nigeria see that we are not condoning this. We are not lamenting what is going on. You know, when you have a country of people who are above the law because they are supposed to have served the country, and they have retired, and now they become the real barons. So I agree with you that the solid sector, and I'm happy with the word made by Baba that oil was discovered by accident. What they were looking for was solid minerals. There is no question in my view, and I come from an area where you have, like you rightly said, sir, there is hardly any part of Nigeria where you don't have solid minerals, even in the South-South. But what I observe.
Òun náà lẹ ti gbọ́ yìí. Ẹ wò ó, níbi tí nǹkan bàjẹ́ dé ní Nàìjíríà lónìí, níbi tí nǹkan dàrú dé lónìí, ẹ rí wípé tí a bá ń sọ nípa illegal mining yìí, tá a bá ń sọ àwọn tí wọ́n ń ṣe illegal mining yìí sìn, àwọn tí wọ́n jẹ́ pé wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba, àwọn tí wọ́n ti fẹ̀yìntì, àwọn ológun, àwọn tó jẹ́ pé tí a bá ń sọ, tá a bá ń dárúkọ wọn láwùjọ, number one òun ni wọ́n jẹ́. Tí a bá ń sọ irú èèyàn tí wọ́n jẹ́ láwùjọ, wọn ò kì í ṣe ẹni yẹpẹrẹ, wọn ò kì í ṣe ẹni àná, ẹni òní, ẹni ọ̀la àti ẹni ìjẹta ni wọ́n. Wọ́n sì ń ba orílẹ̀-èdè yìí jẹ́, wá sì jọ ń wòran. Nígbà tí agbára ò bá ká àwọn eléyìí, tí ìjọba ò ṣe tó yẹ kí wọ́n ṣe, tí wọn ò deploy the same JTF tí wọ́n deploy lọ bá àwọn tí wọ́n ń ṣe bunkering, tí ẹ ò ṣe the same thing lọ bá àwọn tí wọ́n ń ṣe mining, tẹ́ ò ṣe pẹ̀lú wọn, tí wọ́n ń lo chopper láti wá kó mining yẹn, wọ́n dẹ̀ ń kó lọ òkè òkun, wọ́n dẹ̀ lọ ń tà á. Owó tó yẹ kó jọ jẹ́ owó èmi àti ẹ, tí àwọn kan sì ń kó, tí wọ́n ń kó lọ sí àpò tiwọn, tí wọ́n ń gbà á, tí wọ́n ń kó ìsápò tiwọn, tó jẹ́ pé àjẹmọ́nú táwọn kí àwọn tí èèyàn bíi mẹ́ta, èèyàn mẹ́rin tí wọ́n ń jẹ àjẹsára, tí bóyá bíi 20 million ènìyàn tí wọ́n ń jẹ àjẹrù. According to Nigeria statistics, Nigeria is the poorest country tó jẹ́ pé àwọn èèyàn, they are living below $2.50 every day. That by Nigeria statistics of Bureau, wọ́n àti jẹ́ pé $2, àwọn èèyàn live below $2. Kí wá la wá ń sọ? Kí wá ní tá à ń sọ nípa orílẹ̀-èdè tó jẹ́ pé àwọn èèyàn ò lè jẹ oúnjẹ mẹ́ta àjẹkánú? Kí là ń sọ nípa orílẹ̀-èdè tí àwọn ènìyàn ò ní ìfọ̀kànbalẹ̀? Kí là ń sọ nípa orílẹ̀-èdè tí àwọn èèyàn ò lè fi ẹ̀dọ̀ lóòrò, orílẹ̀-èdè tí ò lè gbà wá, orílẹ̀-èdè tó jẹ́ pé ebi ni wọ́n fi ń pa àwọn ará ìlú? Orílẹ̀-èdè tí àwọn èèyàn ò lè jẹ oúnjẹ mẹ́ta kí wọ́n jẹ ní àjẹyó, wọn ò kò sí oúnjẹ mẹ́ta gan sósì wà ní oúnjẹ mẹ́ta gan ò sí.
Oúnjẹ ẹ̀mẹ́ta kò sí fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti jẹ. Oúnjẹ ẹ̀mẹ́ta kò sí rárá fún àwọn èèyàn láti jẹ. Ẹlòmíì gan wò bí mo ṣe ń sọ̀rọ̀ yìí gan, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ni ò tí jẹ oúnjẹ àárọ̀, ni wọn ò tí jẹ oúnjẹ láàárọ̀ yìí, wọn ò tí jẹ oúnjẹ, wọn ò mọ tí wọ́n máa jẹ gan. Wọn à ṣe kí ni o, wọn à mọ ohun tí wọ́n fẹ́ jẹ. Ṣé ibẹ̀ láti wá pa níjọba? A níjọba. Aráàlú ni wọ́n gbọ́dọ̀ jí gìrì sí ọ̀rọ̀ oníkálukú wọn. Aráàlú ni ó jí gìrì sí ọ̀rọ̀ ẹ̀. Ará ìlú ni wọn yóò gbìjà ara wọn jà. Ará ìlú ni wọn yóò pé kíní yìí ó ti dójú ẹ̀, ó ti dójú ibi tí oníkálukú yóò ti pín gàrí ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Torí tá a bá ṣe bẹ́ẹ̀, kò sí bá a ṣe fẹ́ ṣe é, a kàn jọ wà lójú kan náà ni. Kò sọ́nà àní, kò sí bá a ṣe fẹ́ ṣe é, kò sọ àlẹ́ ọ̀nà wo la fẹ́ gbé gbà? Ọ̀nà wo? Kò sí bá a ṣe fẹ́ ṣe é. Kò sọ́nà tá a fẹ́ gbé gbà. Àyàfi kí a gbà pé tá a gbé dání yìí, ohun tí yóò ṣe ní àná pé gbogbo wa ká máa lọ ká pín. Ìjọba gan fi ara, àwọn ìjọba yìí níṣe ni wọ́n ń fi ara ní ará ìlú. Àwọn ìjọba yìí níṣe ni wọ́n ń fìyà jẹ àwọn ará ìlú. Àwọn ìjọba yìí, ìlú bámúbámú ni mo yó, èmi ò mọ̀ pé ebi ń pa ọmọ ẹnìkọ̀ọ̀kan ní gbogbo tí wọ́n ń lù. Ìlú pé ó bámúbámú òun ni èmi yó, èmi ò mọ̀ pé ebi ń pa ẹnìkan ọ̀kan. Ìlú pé bámúbámú ni mo yó, mi ò mọ̀ pé ohun tí wọ́n ń lù nìyẹn. Ìlú pé àwọn yó bámúbámú nìkan tí wọ́n ń lù. Ṣé ibẹ̀ òun náà ni èmi àti ẹ wá fẹ́ dó sí, tá a rò pé ìjọba ìṣetán láti gbà wá? Ìjọba kankan ò ṣetán láti gbẹ̀ni, oníkálukú ni yóò gba rẹ̀. Oníkálukú àwa ara wa báyìí láàjọ gba ara wa, because tá a bá gbára wa kalẹ̀, tá a jọ gbára wa, tá a dúró pé bí ìjọba máa gbà wá, à ń ṣera wa ní, ìjọba ò ní gbà wá. Ìjọba ò ṣe tán àti gbà wá. Èmi àti ẹ láàjọ gba ara wa kalẹ̀ lọ́wọ́ ìjọba amúnisìn. Èmi àti ẹ pé kíní àfẹmọ́ṣẹ́, enough is enough. Tí èmi àti ò bá wá lè gbára, ajẹ́pà àṣetán bí tá à ń lọ nìyẹn, torí a gbọ́dọ̀ lè gbára wa kalẹ̀. Àmọ́ tá a bá kọ̀, tá a lè gbára wa sílẹ̀ lọ́wọ́ ìjọba yìí, ọ̀nà wo la fi wà láti gbára wa kalẹ̀? Iṣẹ́ ń bẹ lọ́wọ́ èmi àti ẹ tá a ṣe. Iṣẹ́ ń bẹ lọ́wọ́ èmi àti ẹ tá a gbọ́dọ̀ jọ ṣe. A gbọ́dọ̀ gbìyànjú àti lè gba ara wa. Tá a bá ti lè gba ara wa, a jẹ́ pé a kàn tanra wa ni. Tá a bá ti lè rí pé ìjọba yìí, àwa yìí, a jọ wá jókòó wípé níbo níjọba yìí gan dé dúró, níbo làwa gan ń lọ, ọ̀nà wo la jọ fẹ́ gbà, báwo la ṣe fẹ́ ṣe, ibo la jọ fẹ́ rìn sí. Tá a bá ti wá lè dúró bẹ́ẹ̀, ká gbára wa kalẹ̀ lọ́wọ́ ìjọba amúnisìn yìí, a níbi kankan tá à ń lọ. A ṣe kí ni o? A ò ní ibi kankan tá à ń lọ. Torí pé ẹ àti ìyẹ òun náà ni láti lè gbára wa lọ́wọ́ ìjọba amúnisìn. Àmọ́ tá a bá kọ̀, tá a bá ti lè gbára wa lọ́wọ́ ìjọba amúnisìn, tí èmi àti ẹ ò lè dúró láti jọ gbára wa, tí èmi àti ẹ tá a lè jọ gbára, a jẹ́ pé a ṣetán ibi tá à ń lọ. Now, tí wọ́n bá wá mú wa sìn, tí àwa gan ò sì lo làákàyè ara tiwa náà láti rí pé káwa náà ká bọ́ lóko amúnisìn, báwo la ṣe fẹ́ bọ́ ńbẹ̀? Ọ̀nà wo la jọ fẹ́ gbà láti bọ́ ńbẹ̀? Ọ̀nà wo la ṣe, báwo la ṣe kò sí? A sì gbọ́dọ̀ dìde ká jí gìrì sí ní tó jẹ́ ẹ̀tọ́ ẹni, torí pé nígbà tí a bá gba ẹ̀tọ́ wa kúrò lọ́wọ́ ìjọba amúnisìn yìí, eléyìí ni ọ̀nà tí èmi àti ẹ lè gbà láti bọ́ lọ́wọ́ wàhálà. Olódùmarè yóò sì yọ wá, torí pé Olódùmarè nìkan ni ọba tó máa ń yọ èèyàn kúrò nínú ìṣòro. Àmọ́ Olódùmarè ò ní sọ̀kalẹ̀ Láti wá ran ẹnikẹ́ni wa lọ́wọ́. Àwa náà la dìde, la jà, la dìde gìrì láti gbèjà ara wa jà. Àwa náà la dìde gìrì láti ran ara wa lọ́wọ́. Àwa náà la gbéra wa gìrì, la dìde láti rí pé kíní yìí, ohun tí èmi àti ẹ gbọ́dọ̀ jọ jà fún ni. Torí tá a bá ti jà fún nísìn, tá a bá ti fi wọ́ ẹ̀, tá a tọwọ́ ẹ̀ bọlẹ̀, tá a fi bọlẹ̀, kò sí bá a ṣe fẹ́ ṣe, agbára wa ò lè ká. Yorùbá sì ní kékeré báyìí la ti ń pẹ̀tàn ìrókò, tó bá dàgbà tán apá ò ní ká mọ́. Ẹ gbọ́ ohun tó Oshiomhole sọ. Ó ní we know them. A mọ̀ wọ́n, a mọ àwọn ọ̀bàyéjẹ́ yìí, a mọ àwọn olè yìí, a mọ àwọn tí wọ́n ń ṣe illegal mining yìí, wọ́n ń tà á, wọ́n dẹ̀ ń pa owó ẹ̀ ní dollars. Ṣùgbọ́n he wrote to the government, but former government, but they refuse to do nothing because they are taking their own percentage. And then a dẹ̀ ń yáwó, a dẹ̀ ń yáwó, but we have resources to sort out this problem. But wọn ò ní ṣe é nítorí pé àwọn tí wọ́n ń benefit níbẹ̀ wọ́n á pọ̀ níye, àwọn díẹ̀ ní economic ò dẹ̀ dọ́dọ̀ wọn, wọn tariff yóò kàn wọ́n, hardship economic ò kàn wọ́n, kò ní wọ́n lára, kò dọ́dọ̀ wọn rárá àtọ̀ wọn ríro. Ọmọ Yorùbá, àwa ń pariwo wípé ilé ti yá. Àwa ń ṣe kí ni o? Àwa ń pariwo wípé ilé ti yá. Tá a bá sì ní tanra wa, ilé ti yá lóòótọ́. Tá a bá ní ṣe kí ni o? Tá a bá ti ní tanra wa, tá a ní parọ́ fúnra wa, tá a ò ní deceive ara wa, ilé wa ti yá. Ṣùgbọ́n tí a bá tanra wa, tí a parọ́ fúnra wa, tí a wò pé ká dìtẹ̀ ara wa, àwọn kan sọ pé ẹ má ti jà lọ, kò tí ì yá. Bẹ́ẹ̀ ó ti yá, ó yẹ kí oníkálukú ó ti dìde láti rí i pé ibi tó ń lọ leléyìí. We don't need to waste much of our time to decide our own right, to decide our own future. Nígbà tá a mọ̀ pé ìjọba yóò ṣe tán láti fún wa ní future, wọn fún wa lẹ́ni tí gan láti lè rely lọ lórí. Àwọn youth ń flow out of the country every day. Àwọn èèyàn míì wọ́n ń jápa every day. Nígbà tí economic yìí ò wà stable, tí ò sí stable economic, tí ò sí security, tí ò sí amenities, tí ò sí ẹni táwọn èèyàn tí wọ́n lè rely on, tí ò sí ẹni tí wọ́n lè fall on, then they will leave that country to another neighboring country. Àwọn èèyàn ń travel lọ Ghana as a low country. Ghana, Ghana, Ghana tó jẹ́ pé a lè yọ 12, a lè yọ 6 12 Nàìjíríà nínú Ghana. Ẹ wo Ghana, they have stable light, they have stable economic, they have security. The youth in Nigeria are flowing to that, I mean, to that country tí wọ́n lọ ti wheelbarrow. But because their life is safe, if the government fail to protect the citizen, then what else again? In a country whereby the civil defense director says that community should protect themselves, that is, they have failed to protect us. But they didn't fail to mine our resources. They didn't fail to take our resources out of Nigeria and sold it abroad and collect dollars. Wọ́n fail nípa yẹn. Wọ́n fail láti jẹ èmi àti ẹ máyé, but wọ́n fail láti protect èmi àti ẹ for being killed from innocent who non-Nigerian who was invited to Nigeria in order to win 2025 election from Niger, Chad, Mali. And then now, who is facing the consequence? We minority. Àwa tá a mọwọ́, tá a mẹsẹ̀, tá a bá wọn bẹ̀rẹ̀, tá a bá wọn bẹ̀rẹ̀ ìgbà tí wọ́n bẹ̀rẹ̀, tá a mọ̀ ìgbà tí wọ́n invite àwọn kìíní, àwa là ń jìyà ẹ̀sìn. Àwa là ń jìyà. Àyàfi kí Elédùmarè kó ràn wá lọ́wọ́ lókù. Àyàfi kí Elédùmarè kó bá wa ṣe lókù o, because ó le kọjá tí èmi àti ẹ lérò lọ.
Ó le kọjá tí èmi àti ẹ, kọjá ń ta lérò lọ. Ó le kọjá tí èmi àti ẹ tá a lè sọ pé bó ṣe jẹ́. Ó le kọjá tí èmi àti ẹ tá a nígbọ̀kànlé. Ó le. Wàláì, ó le kọjá ohun tí èmi àti ẹ tá a lérò lọ. Ṣáà wá níjọba ni? A níjọba, a níjọba, a ní ìjọba. Ṣùgbọ́n kí ni ìjọba yìí? Ṣùgbọ́n kí ni wọ́n ń ṣe fún wa? Kí ni ìjọba yìí? Kí ni èròǹgbà ìjọba yìí? Kí ni èròǹgbà wọn lórí ayé ẹnìkọ̀ọ̀kan? Kí ni èròǹgbà ìjọba yìí? Kí ni èròǹgbà wọn? Kí ni tí wọ́n ń gbà lérò láti rí pé ará ìlú ò bọ́ sínú wàhálà? Kí ni ìgbìyànjú wọn fún àwọn ará ìlú? Wọn ò ní ìgbìyànjú kankan fún wa. Wọn ò ní kí ni o, wọn ò ní ìgbìyànjú kankan fún wa báyìí bó ti wulẹ̀ kó mọ. Wọn ò kàn tí ẹ ronú èmi àti ẹ. Wọn ò mọ̀ bóyá èmi àti ẹ, bóyá à ń exist or not, kò kàn wọ́n. Tọ́, Ọlọ́run á ṣàánú fún wa o. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ kí èmi àti yín, ẹ jẹ́ ká jí gìrì láti gba ara wa kalẹ̀ lọ́wọ́ ìjọba yìí. Kì í ṣe pé láti jà, ṣùgbọ́n láti jẹ́ kí ìjọba mọ̀ pé ohun tí wọ́n ń ṣe yìí, ohun tí ò tọ́ rárá rárá ni, ohun tí ò sì tọ́ kan ò tọ́, kò wúlò ni. Ọ̀nà kan ṣoṣo tí èmi àti ẹ tá a sì fi lè bọ́, òun náà ni pé ká pe ìjọba yìí, ká bẹ̀rẹ̀ sí ní pè wọ́n sí àkíyèsí, ká bẹ̀rẹ̀ sí ní polongo wọn, ká bẹ̀rẹ̀ sí ní pariwo wọn, ká bẹ̀rẹ̀ sí ní jẹ́ kí àwọn ìlú mọ̀ wípé ìlú le kókó, ara ni àwọn ará ìlú. Tí èmi àti ẹ ò bá jọ gbà pé ara ni wá, tá ò bá jọ gbà pé lóòótọ́ lóòótọ́ ìnira ń dé bá wa, ọ̀nà wo lájọ, ọ̀nà wo níjọba, ọ̀nà wo gan-an ni ìjọba yìí fẹ́ gbà láti ṣàánú èmi àti ẹ? Ọ̀nà wo ni ìjọba yìí fẹ́ gbà láti ran èmi àti ẹ lọ́wọ́? Ọ̀nà wo náà fẹ́ gbà láti rí pé èmi àti ẹ a bọ́ lóko wàhálà tá a wọ̀ yìí? Wò ó, àyàfi kí èmi àti ẹ ká rántí pé a ṣì ìlú yàn o, ṣùgbọ́n olórí ìlú la ṣì yàn. A ní adarí tó dáa, a ṣì adarí yàn, a ṣì kódà ọmọ ẹ̀yìn gan pàápàá gan tún síra wa yàn. Ọlọ́run yóò ṣàánú fún wa, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ẹ wò ó, a tún nílò jù báyìí lọ fún tòní. Tó bá tún di ọjọ́ míì, ẹ tún pàdé wa lórí àkànṣe ètò domi ètò míì lórí Ọmọbóríowó Media. Gbogbo tó ìgbà kọ́ rèé tí ó ń bá wa wo ètò wa, màá rọ̀ yín pé kí ẹ dákun, kí ẹ dábọ̀ pé kí ẹ bá wa subscribe sí orí YouTube channel wa. Bẹ́ẹ̀ sì ni ẹ má gbàgbé láti bá wa tẹ notification bell kí ẹ lè jẹ́ ẹni àkọ́kọ́ tí yóò máa rí àwọn ètò wa bí a bá ṣe mú wá fún yín ní ọlọ́kanjọ̀kan. Àgbẹ̀ tèmi ṣetán, òrìlẹ̀ aró, àlùkò mi ṣetán, òrìlẹ̀ sùn lékelèké mi tèmi ṣetán, òrìlẹ̀ kẹ̀mú. Títí dìgbà míì tí èmi àti yín tí a ó tún jọ máa pàdé lórí àkànṣe ètò yìí bákan náà, ìyẹn ni wípé èmi àti yín a ní tẹnugbó lọ́wọ́. Bẹ́ẹ̀ Olódùmarè yóò máa fi ìṣọ́ ẹ̀ àti ààbò ẹ̀ ṣọ́ wa. Tí gbàgbé pàdé, ire o, ó dàbọ̀.
If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
For watching. If you're new